Ní Rẹ́mọ, wọ́n ní kíjọba gbadé lórí kábíyèsí. Ilé-ẹjọ́ Kò-tẹ́mi-lọ́rùn tó fìlú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ ṣebùjókòó ti rọ Ńlọ́kù, ìyẹn ọba ìlú Ìráyè tó wà nílùú Òde-Rẹ́mọ níjọba ìbílẹ̀ Rẹ́mọ North nípìnlẹ̀ Ogun, ìyẹn Ọba Ọlátúnjì Kalẹ̀jayé lóyè nítorí tí wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sípò ọba tó wà. Bẹ́ẹ̀ ni wọ́n ní kíjọba ìbílẹ̀ Rẹ́mọ North àti Gómìnà Dàpọ̀ Abiodun gbadé lórí rẹ̀, kí wọ́n sì má ṣe pè é ní kábíyèsí tàbí ọba mọ́. Lọ́dún 2015 nílé-ẹjọ́ gíga kan ti kọ́kọ́ rọ Ọba Kalẹ̀jayé lóyè nítorí tí wọ́n lọ́nà ẹ̀bùrú ló gbàjọba, ṣùgbọ́n tí kábíyèsí pe ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí nílé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn tó wà nílùú Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ gbé ìdájọ́ kalẹ̀. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Mohehe Adumai ní ìdájọ́ ilé-ẹjọ́ gíga ọdún 2015 náà fẹsẹ̀ múlẹ̀, tó sì lóun fòǹtẹ̀ lu ìdájọ́ náà pé kí wọ́n rọ kábíyèsí lóyè. Dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, a kò lè sọ bóyá kábíyèsí yóò tún gbé ẹjọ́ náà lọ sílé-ẹjọ́ tó ga jù lọ pátápátá, ìyẹn Supreme Court.